Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
This is one of your message. Let me read it one for you. Ẹ̀yin. This is one of our message. Ó ní, "I have an appointment. I have hospital appointment." Mi ní káyọ̀kú tán. When they called you, you told them you have hospital. For police to have included murdered, that made Baba Ibeji would have made incriminating statement on her. Èmi náà believe lórí kíní, but àti mọ̀ àmọ́rọ̀ rẹ̀, why ili on me? I want your rẹ̀ to clear ọlọ́wọ́ ṣíbí àníyàbí. I'm not healing. Mi jágbe mami. Ẹ kọ agbó is online. Ṣé ká ṣó wọn ni? Ṣé ká ṣó wọn ni? Ẹ jẹ́ ẹ fẹ́ pẹ́ pagbólẹ̀. Ẹ fẹ́ pagbólẹ̀. Ẹ pagbo I'm online, pagbo is online. We are not in the Ẹ pagbo is a speaker, I'm a comedian. Gloria Shide, ẹ fẹ́ pagbólẹ̀. Do you want ẹ pagbo? Sọ fún mi pọ̀ wọn àlè òun yẹn lè lọ́wọ́ ẹ pagbo ṣe mọ̀. Count your show, please. Count your show, please. What is count? Amori, she is declared wanted by the police. Red carpet ló máa fi welcome ọ̀rẹ́ rẹ̀. Another 7 days, another 7 days nínú kálọ̀ doing investigation, bail condition will be on her. Ah, kí ló dé? Yeah, he's doing back to sender ni, so don't go. Me, I'm not going. I'm let ẹni tó bá fẹ́ lọ wẹ̀ pagbo, let them go and wash pagbo. If you want to go and wash pagbo, you are free to wash, even though we are five here. We are here. I'm not Epagbo and àwọn àtẹ́sábọ̀dù náà jọ ń fà. So you can go and wash it, my brother. Go and wash Epagbo. Ẹ̀yin fans Epagbo, ẹ lè free. Ẹ̀yin fans Amori, yes, please don't go. No, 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 no. Me, I'm not going to Comedian Nation. Yes, this is Comedy Nation, even though we are two. The guidance new blogger, the best news of ah, ó ti lọ fà. Èèyàn kan sọ fún mi bẹ́ẹ̀ enjoy. Èèyàn kan sọ fún mi, èèyàn kan tẹ̀sí mi ẹ̀hẹ́n. Wàláì, ó jẹ̀bi. Wo, jẹ́ kí n fún ẹ ní clip kan tó máa mọ̀ pé mo fẹ́ fún ẹ ní gbé bòrò ni. Kò yẹ kí n sọ fún ẹ o, kò yẹ kí n sọ fún ẹ o, kò yẹ kí n sọ fún ẹ o, kò yẹ kí n sọ kíní yìí fún ẹ o. IG, IGP, that is IG. Mo yẹ kí n sọ fún ẹ o. Ẹ̀yin èèyàn, ẹ sọ fún, kò yẹ kí n sọ fún ẹ o. Wo chat ẹ, tàbí kó lọ ní kí ẹni tó ń gba message yẹn kó wo chat on the 1st May tá a kò ní bá ní wọ ọlọ́pàá. Bẹ́ẹ̀ ni o, send mosquito kọ́ ètò wa. Wọláì, ọ̀rẹ́ mi jẹ́ sọ kọ̀kọ̀ fún ẹ. On the first ní kí tọmọ yẹn bá sùn, lọ jí, lọ jí, lọ jí, lọ jí. Mo fẹ́ sọ àṣírí kan fún ẹ sìn. Tí ọmọ yẹn bá sùn, lọ jí. Tó bá ń sùn, lọ jí, lọ jí, lọ jí. Ó máa open kó lóhun to send that has landed on. Tẹ bá ti kọ anything sí bíbá, mo máa delete yín. Anybody tó bá ti sọ pé ẹ̀mí ò anything èpè, ẹ má ṣe àwọn ò lọ síbi èpè. Ẹ sì yé yín, ẹ jẹ́ kán jọ ṣe fúnra wọn. A máa wò èmi mi ń wò èmi ìyá ìgan mi lè wọ́n lánàá, mi ò láìkè pé tó tó yẹn. So they are in the same team. Ẹbí tẹ̀yìn èèyàn máa ṣe mistake sí Ẹ̀pàgbó àti màmá yìí, team wọn náà wà. Mi ò kí ṣe team wọn náà, mi ìdẹ̀ wá láti bẹ̀. Mi ò sí nínú ewé team láti ilẹ̀, mi ò wọ ewé team rí. Mo dá wà pé mo jáde pẹ̀lú ibi tí mo ti ṣe flot ni mo ṣe gora propsy náà dípò ọkọ̀ tì mí tí mo bẹ̀rẹ̀ sí rí ọ̀hún èèyàn. Mo sọ fún yín láti ilẹ̀. So mi ò mọ, mi ò lọ, mi ò sí nínú anything. So mi dẹ̀ ti wà, ẹ̀wọ̀n supporter mi wà bí ẹ lọ síbẹ̀. Tẹ bá tún anybody, any other tó bá ti kọ́ síbẹ̀, àmọ́ delete yín ni o. Mi ò ibẹ̀ náà ti wá, team wọn nìyẹn. So ẹ jẹ́ kán jọ ṣe fúnra wọn. Èmi ò lọ àná, mi ò lè wo màmá yẹn gan, mo sákò bẹ́ẹ̀ ni. I'm not in support. Ìyẹn kọ́ là sọ́n bí ẹ máa dábàá ti ṣàtúwà. Any other person tó bá tún ti wá, tó bá ti kọ́ síbí báyìí, somebody, ẹ má kọ́ síbí, ẹ ṣe somebody is online. Mi ò ó ti yé yín. And everybody is online. Ìgbà tí gbogbo lẹ́ẹ̀kan lẹ́gbàá wà online, straight from there ti wà online, Bukky Jesse wà online. Mo wà bí báyìí náà, àbí ẹ̀yìn èèyàn ayọ̀ wà ń bí àgbà tàdé wà ń bí, àmọ́ wíwẹ́ 30 wò mí. Ẹ ti gẹ̀tẹ̀ gbà tó yá, a tún gùn sókè, a lọlẹ̀, a lọ sókè. Yes, that is Amori comedy.
Lèmi ṣe comedy ni mo ṣe. Ẹ lè fi comedy speaker lọ́wọ́ tẹ́ ń sọ yẹn. Wọ́n máa sojú abẹ́ǹkó, èmi ò lè sojú abẹ́ǹkó. Ṣó ti yé yín? Madam, please don't say what you shouldn't say. Stop preparing for her tomorrow. Oh, very true. Ọlọ́run yẹ kí n sọ bẹ́ẹ̀. Amọ̀ra abeg asòkété, where is Yinka Akínfẹ́? Ah, ó wà lamẹ́ríkà, kò tí ì padà. No, I'm telling her. Ẹ jẹ́ ká sọ fún ẹ, ẹ mú àjẹká jẹ́ kójú sí kòtò. Ṣe bẹ́ẹ̀ yẹn sọ pé mi ò lè fi wọ̀nyí ni. Ṣe rí, mo gba message yìí, date mo gbà tí mo wá gì, date mo gbà ẹ̀ May 1st. May 1st náà ju message sí mi, bó ṣe May 1st ni òun forward ẹ̀. May 1st ni message wá sọ́dọ̀ mi, bó mi ò rò pé May 1st ni. Ṣe rí, wọ́n dìídì sọ fún pé investigation going on in a two way in a kidnapping and murder case. Wọ́n pè é tí wọ́n náà lè fojú wò mí pé wọ́n sọ fún ẹ. Gbèrè lọ́wọ́ ọmọ ọmọ ẹ̀ mọ́ ọmọ níjà àbí kílẹ̀ ń pè mọ́ níjà, message wo ló receive? Someone said ọmọ ológo ni ẹ, Nigeria police have carried you, Punch, àwọn gbogbo newspapers carry you, news has carry. Àbí kí ló ń ṣe yín? Ìkànnì yín ṣá. Ṣé wanted ni ọmọ ológo? Àbẹ́ mọ́ mi ní wanted ni à ń wáyàn. Ó ń ṣe wanted náà, ẹ má borúkọ ẹ̀jẹ̀ náà. Wo, jẹ́ kí n sọ fún ẹ, gbọ́rọ̀ tí mo sọ, ọ̀rọ̀ tá à ń sọ lọ. Torí Àbújá, ó sọ pé wọn ò pè ẹ́ títí pa padà wọn lóhùn wọn ní nígbà tí wọ́n kí ló tán fi freeze account yẹ. Ó tọ́ ni tó dé mi ò lẹ́kọ̀ọ́ lórí burúkú ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ni ẹ ọmọ ológo wọ́n ti mọ̀ káàkiri Nàìjíríà. Ṣé wọ́n tẹ̀dì náà fi mọ̀yàn ni? Àbí kẹ́ ṣe yàkà léèyàn báyìí náà? Ṣe bẹ́ẹ̀ bímọ tiyín? Ṣe bẹ́ẹ̀ bímọ tiyín? Ṣé bẹ́ẹ̀ náà lè ṣe yé tiẹ̀ tó ni? Ẹ wá ní ẹ ọmọ ológo worldwide, they have no in Nigeria. Ẹ dẹ̀ ń tì í pa. Ọlọ́run tí wọ́n sọ bí ẹ má tì í pa náà. Ẹ lè lọ́mọ ológo worldwide, wọ́n sì mọ̀ ẹ́ káàkiri Nàìjíríà. Wọ́n gbé wanted sórí èèyàn, ẹ lọ́mọ ológo worldwide. Ṣé ẹ̀ ń tì í ni? Ṣé ẹ̀ ń wáìnì mi ni? Ẹ̀yin mi ní gàǹgèrè ni? Wọ́n gbé kan ní wanted, wanted bí ẹ lọ́mọ ológo worldwide. Ọmọ ológo worldwide òṣìwò ni? Kí lè fi ṣèkà fún náà? Èkó ebi ò like kẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni pé ẹ like ẹ like ẹ. Wọ́n ẹ tàṣí mọ́ sọ fáwọn èèyàn sórí ẹni tó bá ṣù ẹ ní, tó bá fi wọ́n ẹ pé ọ̀tá lọ, tó bá fi ojú wọn pé ọ̀tá, má bẹ̀rù ru wọn. Sórí àwọn tí wọ́n ò fojú wọn bí ọ̀tá, wọ́n wà tó wíbi ọ̀hún náà ní wàhálà àkọọ́lẹ̀ ibi tẹ̀ ṣùgbọ́n ní àlùjọ sọ pé òun yàgbẹ́ kò ní lọ lọ́la. Wọ́n lọ fẹ́ book ticket, wọ́n lọ ní kó book ticket àlùjọ mọ́. Wọ́n sọ pé òun yàgbẹ́, òun ní mílíọ̀nù. Mo ń bọ̀ jáde. Wọ́n ní kó book ticket àlùjọ mọ́. Wọ́n lálùjọ lówó. Wọ́n ló nínú òun òsẹ́tù. Wọ́n lájọ sọ pé ìkọ́nú ẹsẹ̀ òun báyìí, òun ò lè gbé sókè. Àlùjọ aláì ọmọ ọlọ́mọ, ọmọ yẹrí òkò ń bọ̀. Ẹ má bù, kí ló dé? Irú orúkọ wò lélẹ̀? Ẹ má bù lórí burúkú, ẹ má bù lórí burúkú, ẹ má bù náà. Kí ló dé? Ẹyẹ olórí burúkú kò nù ló dé? Tàdé tó kọrú comment yẹn sí bíbá? First time tó dẹ̀ ń comment nìyẹn o. Èwo lórí burúkú ọmọ Adéyínká? Kí ló tẹ̀ fi comment yẹn sí bíbá? Ah, kí ló dé? Adùkẹ́ Ọmọboríọlá, ẹ̀ẹ́dẹ̀ ṣe first time o. Mo rò pé first time yìí ni náà. Ẹ̀ ń ṣe fẹ́, ẹ má bu lórí burúkú náà, kó ṣe lórí burúkú bí. Àlùjọ go enjoy all the fruit of. Ẹ má bu, kí ló dé? Ọmọ ewé ni, ọmọ odó ni o, ọmọ odó ni wọ́n o, ọmọ odó ni wọ́n o. Ẹ̀rí Ọmọ odó ni wọ́n o. Ọwọ́ fèsì kọ́mẹ́ iṣẹ́ ẹ̀kọ́ ọ̀hún lè bú lórí ibẹ̀ yẹn, ibi náà ti fẹ́ wá bu. Ọmọ odó, welcome on board. Ọmọ odó ni wọ́n o. Wọn ò lè bú lọ́dọ̀ ẹ̀. Ọ̀dọ̀ mi náà ti rò pé ọmọ odó ni wọ́n, torí nǹkan tí àlùjọ ṣe fún wọn ń bí wọn nínú. Àwọn rò pé ibo làwọn ti lè bú náà, wá bọ́ sórí ibi ẹ, àwọn wá bọ́ sórí ibi. Wọn ò lè bú lọ́dọ̀ àlùjọ. Àwọn bọ́ sórí ibi láti wá bí. Ọmọ odó ni wọ́n o. Àgàn sórí ọ̀tá tó fi ojú wọn sórí irú ùmà yìí, ẹni tó comment yìí, ẹni tó comment yìí lọ́dọ̀ ẹ̀ sìn, wọ́n máa yèlì ẹ̀ lórí bí wọ́n bú ẹ. Sórí pé ọ̀tá tó fi ojú wọn, òun gangan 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 lọ̀tá, òun gangan lọ̀rẹ́ ẹ. Sórí tó fojú wọn, òun lọ̀tá. Sórí gbogbo àwọn tó sọ fún ẹ pé ọmọ ológo worldwide, ọmọ ológo wọn náà sọ lọ́wọ́lọ́wọ́, warrior làmì ó tọkọtọkọ ìjọka iye oníyà ó yà ènìyàn ní warrior níbi tọkọtọkọ. Ó ti mọ̀ pé mo ti ń rọ mọ́nú ọmọ odó. Àwọn borí ọlá àdìkẹ́, mo ti rọ mọ́dọ̀. Mo ti mo ó ní wọ́n rí ọ̀sìn mi tọkàntọkàn, mo ti rọ yín mọ́nú odó nìyẹn. Kí aṣọpẹ́ mi ni ṣẹfẹ́ wá comment ni mo ti ó ní àmọ̀rí rest torí mo ti rọ yín mọ́nú odó ni. Kí á mo ti rọ ọmọ nú odó pé ṣé o rí àwọn ọmọdé rèé o, wọ́n bá sákú yín. Ọlọ́run àmọ̀rí wa lè pọ̀ alákòóbá. Wọ́n ní odó kẹ̀ àwọn rí ti ra viewers níbo pé mo ti ra kúlódé tí mo fi ra viewers, kí ló tí máa fi ra viewers, kí ló tí máa fi ra viewers? So ààrẹ will not follow his olórí tó Àbújá láéláé. Bó mo ti wá, kí ló tí máa fi ra viewers, kí ló tí máa fi ra viewers? Ibo mo ti fi ra, ibo ni màá ti ra viewers? Bó náà ti ń rà. Comedy ni ó tọ́ ni odó kẹ̀ odó kọ̀. Mo rọ mọ́nú odó ni mo ń gbọ́. Èmi ò ṣe ọmọ odó o, èmi ọmọ ṣọ̀ṣẹ̀ èmi mo ti fẹ́ rọ yín mọ́ bẹ́ẹ̀ nìyẹn. Bí dẹ̀ ṣe rọ yín mọ́ yẹn, wọ́n máa wá mú àwọn ọmọ odó tó wà mí báyìí. Àmọ́ orí bọ́lẹ̀ ń bẹ̀ odó bá wo wọ́n rí ọ̀sìn ní confam. Mo ti rọ màmí, mo ti rọ ọmọ nù odó. Ẹ bá ṣọ́ra comment yín báyìí, anybody bá ti comment ibú sórí ibi, ọmọ odó ni. Ó ní èmi ò máa ṣe ọmọ odó. Ìtẹ̀lẹ̀ ní olórí burúkú lọmọdé yín ká bẹ́ẹ̀ bá ṣe ọmọ odó ẹ̀ wá comment bí mi, ah ah ah, ọmọ odó dé, ọmọ odó dé. Wọ́n yà tètè ya kọ́tọ́ ni. Sórí ọ̀rẹ́ mi, ara kan tí mo sọ fún ẹ eléyìí o. Sórí àwọn tó sọ fún ẹ pé ọmọ ológo worldwide, èmi ń kọ́ ẹ̀yin ọmọ kílẹ̀ yìí náà dápé ọmọ ẹ sábọ̀dù, ọmọ ewé ni wọ́n, ọmọ ewé, ọmọ ewé làwọn, ọmọ ewé, ọmọ ewé ni wọ́n, ọmọ ewé ni wọ́n. Ẹ ti gẹ̀ẹ́tì irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Sórí àwọn tó sọ fún ẹ lẹ́nìí odó ọ̀ràn wàhálà odò ni tó sọ fún ẹ lẹ́nìí pé òun ṣe tipa, òun ṣe takuntakun, òun ṣe tipàtìpà, tí wọ́n sọ fún ẹ lẹ́nìí wo tó sọ fún ẹ pé wà á ọmọ ológo worldwide, àbí máa gbá etí yín tí bá lè pàdé yín. Ah ah, Odo wanted, Odo wanted. Torí ẹ̀ lọ ṣe ó rí pé wọ́n ti sáré dènà ẹ lórí péjì mi. Gbogbo wọn sọ pé àwọn ṣọmọ odó torí pé wọ́n gbọ́ wanted kí dúró láti gé, nítorí pé wọ́n ti gbọ́ pé ìyá odó wà wanted. Gbogbo ọmọ odó lè dìnnà yẹn, wọ́n náà wọ́n ṣọmọ odó, àwọn ṣọmọ odó, wọ́n ti sáré dìnnà yẹn láàrin ìṣẹ́jú kan. Bíbẹ́ Jésù sọ pé tí àkùkọ bá máa kọ, kí àkùkọ tó kọ, ẹnìkan máa deny mi. Wo láàrin ìṣẹ́jú kan, ọmọ odó tí a sáré gún odó pa ẹ́ láàrin ìṣẹ́jú kan. Sórí kan tí mo sọ, wọn kan wá ń comment. Àwọn ẹ̀yin tẹ̀ ń comment, ẹ̀yin ìkà nìyí. Ẹ̀yin tẹ̀ ń ṣe ṣó, ìkà nìyí. Ẹ̀yin tó jẹ́ pé rò pé bóyá ẹ̀yin ni adé fans àbí kí lẹ máa ń pera yín, ìkà nìyí. Ẹ wá sọ pé ògo ẹ tọ̀kárí ayé, ògo wanted.
Iṣẹ́ ìkẹ́ máa gbàdúrà pé irú ògo báyìí kó máa tàn kí ọlọ́yin gógó lẹ́ ń gbàdúrà bù fún ẹni ògo ẹ̀ tàn kárí ayé. Ògo wanted lẹ́ni kó tàn kárí ayé. Abẹ́ ẹ̀ mọ́ mí ní wanted ni wọ́n ń wáyàn, ìjọba ń wáyàn. Ewé kọ ewéré ni pẹ̀lú profile mi. Ọlọ́run ò ní jẹ́ ewé odó alògbé ẹ bá mẹ́sùn Ọlọ́run. Ẹ lọ sórí péjì police, ẹ bẹ̀rẹ̀ sí ń bú wọn. Aládàáwò ṣe, àwọn kò ní bá aládàáwò ṣe. Sórí ìsìnwó kan tán kọ wọn náà ò ní bá aládàáwò ṣe lọ́wọ́ kan wá ń kọ́ síbẹ̀. Wọ́n ní police ṣe country ní leléyìí, ṣọ́ country gidi leléyìí. Ẹ̀wọ̀n tún yẹ kẹ́ ẹ máa gbàdúrà pé Ọlọ́run fi ojú nǹkan wọ̀n. Ẹ wá sọ pé ogun ẹ̀tọ́ ìkà mà níyìn o, ìkà mà níyìn o. Ẹ mà rẹ ní báyìí sọ ọ̀rẹ́ mi sọ pé mò ń gbèjẹ báyìí, mi ò ṣe fáǹsì ẹ̀ sọ pé mò ń gbèjẹ. Àwọn ò bá látorí sí wọn bá ládánwò ṣe láàrin ìṣẹ́jú kan, gbogbo ọmọ olóde ti yá sáré sí ẹ pé rọ́ o, àwọn oníṣẹ́, àwọn oníṣẹ́, àwọn oníwọ́ ìjọba òní wá wa o. Ó dẹ̀ jókòó kó o rò ó lẹ́yìn eléyìí pé òkè ó ṣe kíní yìí, ò ṣe jẹ́ kókó ẹ lọ́gbọ́n. 80% àwọn tó tẹ̀lé ẹ lọ́wọ́ comment yẹn, ẹlòmíì sọ pé ẹ nobody above law, you should go, ṣe bó ń jẹ́ òye káàkiri ni. Lára àwọn tó dẹ̀ kó comment yẹn máa wà ń bẹ̀ lánàá o. Ẹ pé kọ́wọ́ wọ́n tẹ̀dọ̀gùn àgbáyé, wọ́n tẹ̀dì lára àwọn tó kọ wọ́n tẹ̀dọ̀gùn àgbáyé yìí, wọ́n máa wà ń bẹ̀ lánàá, wọ́n máa jẹun o. Òwà ò ní sọ fún ẹ òun rí gbogbo everybody bí haters. I don't know why you are gbogbo everybody ní haters ẹ. Ẹ ìwọ náà tún máa sọ òun ni wọ́n ti torí pé bẹ́ẹ̀ kọ́ ẹ mọ̀ kó tó tún máa sọ bẹ́ẹ̀, torí pé kò rí ẹni sọ fún pé ẹ èèyàn má sọ bẹ́ẹ̀. Ṣé rí ẹ nílé ayé yìí, tí ọpọlọ èèyàn tó bá ti ń sóbà, tó ọpọlọ kan bá ti ń sóbà, ṣó ti yé yín, tí kò tẹ́ bá ẹni tẹ́ wá ń follow, tọpọlọ ẹ̀ náà bá tún wá sóre, ṣé rí tẹ́ni tó tún follow tó sọ yẹn bá tún súbí, ṣé rí sóbà súré súbì, sóbà súré súbì, táwọn mẹ́tẹ̀ẹ̀ta bá ti jọ ń rìn, kí lè rò pé ó máa ṣe? Sóbà súré súbì, ọpọlọ ó ṣe ẹtíkẹ̀tì ẹ̀, ọpọlọ òun ò ní fọ́nṣọ̀ dáadáa. Àwọn tó ń tẹ̀lé yẹn, wọn ò jẹ́ kó mọ̀ pé kíní is very disgraceful fún gbogbo àgbáyé. As for me, I will not. Tí bá bèèrè, tí bá fẹ́ gbé e ṣiṣẹ́, tí bá ní àbí tó bá ti ní any police kìíní criminal record rí, o ò ní lè ṣiṣẹ́ nínú company mi. Bí mo ṣe jẹ́ speaker yìí, you cannot, àbí comedy yìí, you cannot join my comedy because o ti ní irú àti ìbámu àǹtí oníkọ́mú, o ti ní criminal record. Some people said wanted is not a criminal record. Ó ti wọ list, wọn ò lè jáde bẹ́ẹ̀ mọ́ tí ní as far as Nigeria country. Sórí ìyẹn, sórí tó bá sì ní criminal record ní abroad, ó dàbí sórí Nigeria wà yìí. Ọmọ yẹn ti wọ ilé dì, ó dàbí pé eléyìí ń sọ̀rọ̀ lédi. Sórí as much as I am concerned ní Nigeria wà yìí, nǹkan yẹn ó ti bà record ẹ jẹ́. Bọ́lá pé torí pé àwọn Nàìjíríà kì í lọ wo record kìíní ni, tí bá lọ wo record tó máa gbé wá, tí bá lọ wo record ẹ̀, tí bá rí pé orúkọ ẹ ti wà nínú Nàìjíríà, ṣó ti yé yín? Mi ò ní excuse láti lé ẹ dànù because kò sí rówó sòlè ni. Ìwọ tó lè, ìwọ tí ò lè, tíjọba, kí ìjọba ìlú kan tó lè gbéyàn ní wanted, wọ́n máa ti ṣe investigation wọn, because tí wọ́n bá ṣe investigation wọn, we àwa gan máa deal pẹ̀lú wọn. Àwa gan máa fún wọn ní wọ́n ní pé ẹ ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, kó tó di pé ìjọba ò lè kó ọ̀rọ̀. Ó dàbí pé o ò mọ nǹkan tó ṣe yẹn. Tó bá jẹ́ pé, jẹ́ kí n sọ fún ẹ, lóòótọ́ ni wọn ò pè ẹ́ tó ṣe nǹkan tó ṣe yẹn, ó ní àǹfààní. Àwa èmi am comedy àmọ̀rí, believe me on this, I will support you no matter how. I will support you on this. Tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá yẹn lóòótọ́ tó dẹ̀ fún wa ní ẹ̀rí pé wọn, I will support you.
Because nítorí ìwọ kọ́, nítorí ẹlòmíì ni. Ṣùgbọ́n ẹ̀rí dẹ̀ wà tó bá jẹ́ pé ìwọ ẹ̀rí yẹn lèmi fẹ́. Ṣó mọ̀ pé ẹ̀rí lásán lórí la fi jẹ́nu kó lórí ọ̀wọ́n tó ń jà? Ẹ̀rí lèmi máa ń fẹ́. Tó wá jẹ́ pé wọn ò pè ẹ́, kò síbi tó ti pè ẹ́, wọ́n gbọ́dọ̀ publish padà pé àwọn ṣe mistake. Mistake yẹn làwọn la máa wá sọ̀rọ̀ sí wọn pé ah, ẹ̀yin tẹ́ ẹ̀ ó ti yé yín, because torí ìwọ nìkan kan, torí ọjọ́ ọ̀la ní pẹ́ wọn ẹlòmíì. Ṣùgbọ́n ní as far as I'm concerned, with the message on my table here, May pẹ́pẹ́pẹ́, April pẹ́pẹ́pẹ́, tó mọ̀ láàrin April ẹ̀ẹ̀mejì, May láàrin April ẹ̀ẹ̀mẹ́ta, no, March, no, April ẹ̀ẹ̀mẹ́ta, May, jẹ́ kí n lọ wò kí n má ṣe mistake, kí n má ṣe mistake tán fi pè é ìgbà tí tó ti gẹ̀tẹ̀ tó ti yé yín. You love and they don't call her. Why her lawyer went there when other party show Amori? How come their lawyer went to Abuja two times if they did not call her? Àfojúdi nìyẹn then. Ẹ ṣe ti ẹ mo ń pa comment yín ni o. May, April, Amori, you should face the law. April, ẹ ẹ ẹ ẹ ẹ ẹ May, ẹ ẹ then ó sọ fún wọn ní May pé ṣó ti Amori Ọmọláyọ̀, ta ló wá òkété Nàìjà? Ẹ Dorcas Jálù òun ló wà. Ẹ wò kọ́tọ́ kọ. He's only joking me. Oh yeah, I don't call. Why did they answer my question, Amori? Okay, yeah, ẹ jẹ́ kí n wo question ní máa bàbá mi. Ẹ jẹ́ n wo question. Amori, how come the lawyer went to Abuja two times if they did not call her? Our lawyer did not went for her. Our lawyer only go for Baba Abeji. Not on this case. Not on this case. Our lawyer went there, went to Abuja two times to represent her. No. To kò tí ní Abuja, kò tí rí wọn. Lọ́yà ẹ̀ ń lọ sọ́dọ̀ tí bàbá àbèjì ni. Kò sí the last time tí wọ́n lọ sí Abuja, lọ́yà kọ̀, ó fẹ́ lọ gba owó, wọ́n wá freeze account ẹ̀ láti bẹ̀ yẹn wọ́n ti gbé d'Abuja. So ti yé yín? So síkísíkísíkí ó ṣàwà ń bẹ̀. Wọ́n ṣà bail ẹ̀ lọ́jọ́ yẹn pé kó lọ mú ìyá àbèjì wá. Wọ́n bail ẹ̀ in condition pé kó lọ mú ìyá àbèjì wá. Lọ́yà ò yọjú, òun ló wà ń bẹ̀. Wọ́n detain ẹ̀ like bí a ti sí ìrọ̀lẹ́, ó kò ń bẹ̀, kò sún bẹ̀, kò sún ní station mọ́mọ́ bó yóò sún Àbújá. Èyí tí lọ́ọ̀yà ẹ̀ lọ, lọ́ọ̀yà ò lọ fún case tó wà lẹ̀, lọ́ọ̀yà ẹ̀ lọ sọ́dọ̀ bàbá àbèjì. Ṣé bàbá mi, ṣé mo ti clear? Mo ti clear. Normal normal, kò yẹ kí n clear débẹ̀ yẹn. Ṣe mo pé comedy ni, but má láì kí n ju díẹ̀ lẹ̀. Ṣé ti yé yín bí kíní yẹn ṣe rí nìyẹn? Ìgbà ikọ́ tí wọ́n gbà tí wọ́n freeze account ẹ̀ tó lọ, wọ́n detain ẹ̀, wọ́n gbé láti bẹ̀, wọ́n gbé d'Àbújá, ó lọ sí Àbújá, wọ́n ṣà bail ẹ̀ with the condition pé kó lọ mú ìyá àbèjì wá. Wọ́n dẹ̀ bail ẹ̀, wọ́n gbà bail ẹ̀. Gbà tó jẹ́ pé wọ́n náà mọ̀ ọmọ tí ìyá àbèjì wá, wọ́n ní kó lọ mú wá. So ìgbà tí ìyá àbèjì tó pa yín, ọlọ́wọ́ síbí make report tí kò kí ló fọlá sí. Ṣó ti yé yín? Wọ́n pè òun. Ṣé mọ̀ pé òun sọ pé ẹni tán ní kó mú wá, ó ti pa yín? Ṣó ti yé yín? Ṣe ti gẹ̀tẹ̀? Ẹni tó mú wá, ẹni tán ní kó mú wá, ó ti pa yín. Ó wá yẹ kó wá lọ padà pé ẹni yẹn o, bye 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 bye. Ó dà, ó ṣe àfojúdi, àfojúdi by àwọn tó ń sọ pé ọmọ ológo, ọmọ ológo, ọmọ ológo. The law of Nigeria is not working like that, babes, girlfriends. Hello, girlfriends. Law of Nigeria kò kí ń work bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Ṣó ti yé yín? Kò work bẹ́ẹ̀ yẹn. For answering my question, thank you, my brother. Ẹgbàá kìsìn. Law of Nigeria kò kí ń work bẹ́ẹ̀ yẹn. Ká ní pé ó ti yọjú nígbà tí ọlọ́wọ́ síbi yọjú, wọ́n wá pè. Ṣé mọ̀ pé ẹ má gbàgbé pé kí ọ̀rọ̀ yẹn tó d'Àbújá, Ọ̀rọ̀ yìí ó wà ní Nàìjíríà, onídùúró dúró, gbogbo ẹ̀ dúró. Ìjọ tó yẹ kán lọ, wọ́n ní ẹni tó fẹ́ sit, ṣe rántí case yìí náà ṣì ń lọ nílẹ̀ o. Ẹni tó fẹ́ sit ò sí nílẹ̀. Ẹ̀yàn ẹ̀ gẹ̀tẹ̀ dáadáa. Ẹni tó fẹ́ sit ẹ̀, Nigeria Police to be Ọlọ́run, ẹni tó fẹ́ sit ẹ̀ lọ́jọ́ yẹn ò sí nílẹ̀. Case yẹn transfer lọ sí Àbújá. Wọ́n freeze account ẹ̀ nígbà tí ò yọjú. Ó lọ síbẹ̀, wọ́n detain ẹ̀, wọ́n gba bail ẹ̀ pé kó lọ mú ìyá ìbejì wá. Normal normal, ẹni tó yẹ kó lọ mú ẹni yẹn ti kú. Ó ṣe, ó ń lọ káàkiri, ó ń lọ káàkiri, kò sí nǹkan tó fẹ́ gbà ní ìṣẹ́jú kan. Nígbà tó ní kó wọn family ìyá ìbejì wá l'Àbújá, bọ́ wọn family yẹn ṣe pú ọ̀tọ̀, ṣé wọn yọjú ni? Ibẹ̀ ló yẹ kẹ́ ti kọ́kọ́ wo. Bob ṣẹ́dẹ̀ o. Ibẹ̀ ló yẹ kẹ́ ti kọ́kọ́ wò àwọn family yẹn, owó ticket, owó wọn wá ní kọ́ máa lo flight, pé kán lo bus, pé kán lo bus. Owó ticket tán bá ní kán lo ticket, owó tán dá fún wọn máa tán. Tó fi lè mú ọ tán sọmọ àwọn family yẹn. Family bàbá àbèjì ò yọjú, lọ́ọ̀yà ló yọjú, ló represent family wọn. Ògbójúlé àwọn ọmọ wọn ní Nàìjà kò yàn gbójúlé yàn bẹ́ẹ̀ yẹn. Má jẹ́ kán tiẹ̀, má dá wọn lóhùn, má dá wọn lóhùn. Ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ sí mi, má dá wọn lóhùn. Ṣùgbọ́n àwọn people yìí ọ̀tún, má dá wọn lóhùn. Ohun tó bá fi lè mú wọn family bàbá àbèjì bó ṣe pú ọ̀tọ̀ tí àwọn èèyàn dáwọ́ ticket fún wọn people yẹn tó ń lọ Àbújá, nobody above the law. Kò sí ẹnì kankan tó máa sọ pé òun kọjá òfin. Kò sí ẹni tó kọjá òfin. Wọn ti ẹ mọ́lé. Ó fi ẹ̀sùn kàn àwọn èèyàn. Ẹni tó fi ẹ̀sùn kàn ó pé ó lọ síbẹ̀. Ẹ má gbàgbé, ṣe mọ̀ pé case òun àti Tóyìn náà ṣì wà lẹ̀? Ṣe rántí nígbà tí wọ́n pe Tóyìn Ìgàngán? Sister mi, respect, ẹ má bínú pé mo dárúkọ yín. Tóyìn gbéra, bó tiẹ̀ jẹ́ pé Tóyìn ń tajà, ó gbéra, ó mú ọkọ ẹ̀ dání, ó lọ sí Àbújá. Ẹ má gbàgbé nígbà tí case wà nílẹ̀, mami Ọbańlá àti Lizzy Anjorin, àwọn gan lọ sí Àbújá. Kí ló wá ṣèwọ tí wọ́n sọ pé ìwọ ní orí méjì ò lè lọ? Ṣé wọ́n tóbi ju IGP? Àbí ẹ jẹ́ kí n orúkọ ẹni tó wà ń bẹ̀ yẹn ń bọ̀, kí n má lọ ṣe orúkọ pé ẹ̀hún náà ní IGP, monitoring and directing head of IK. Tó tóbi jù wọ́n lọ ni? Ṣe bọ́ ọ̀nà sọmọ ẹ̀ náà sọmọ, àbí kí lè máa ń pè English? Sorry for the. Ṣé wọ́n tóbi jù wọ́n yẹn lọ ni? Ó mọ̀ pé àwọn agídí kan máa ń wà. And I know why you don't want to go, because of the point, cheap point in social media. Tó bá lọ, máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Wẹ́ẹ̀ tó fi mú yẹ̀yẹ́ yẹn kó sọ yẹ̀yẹ́ ẹ̀dá yẹ̀yẹ́. That is the reason why you don't want to go now. It's not that you don't want to go. Kò kí ṣe pé ò fẹ́ lọ. Ó wọ́n pé àwọn akashi point bó ṣe máa kà. Ọ̀nà sẹ́yìn ọ̀rẹ́ mi, torí ẹ̀ ló ṣe fẹ́ lọ. Kò sí ẹni tó kọjú òfin. Ojú mi dáadáa, kò sí ẹni tọ̀hún. Ìwọ ni kọ́kọ́ náà kọ́kọ́ pè síbẹ̀. Tóyìn gọ̀ngàn gbà tán pè ṣòro pé ó náwó ticket bẹ́yẹ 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 ni. Wọ́n máa yàtọ̀ pọ̀ ètò gbàbẹ̀ wọn lọ. Ẹ rántí pé gbà tí kinní sọ pé òun rí ìyọba ńlá ti kinní nínú plane, ṣe gbàgbé? Ṣe bá Àbújá náà lọ? Wọ́n report ara wọn síbẹ̀ lórí kíni? Lórí case ẹ̀. Nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn náà. You are talking. Ẹ jẹ́ ń lọ tọ̀, jẹ́ ń lọ tọ̀.